Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aláìlúwà òòṣà kan ṣoṣo tó dúró ní kírẹ́dù. Your Excellency Demola Adeleke Nurudeen Alówólé. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, ẹ̀dá àgbàbí Ọlọ́run ọba. Adémọ́lá Nurudeen, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Èrò kálẹ̀ lẹ́yìn fẹ́ o. Èrò kálẹ̀ lẹ́yìn fẹ́ o. Ayé ọjà ìfẹ́ òye. Kálẹ̀ lẹ́yìn fẹ́ o. Àkàndé jáyé ìfẹ́ ẹ̀rí. Bíbélà ọmọdé gbọ́dọ̀ rí ẹfín, ìgbà ló gbọ́dọ̀ rí ẹfín o. Gọ́ngọ́ Démọ́lá Adélékè, congratulations, Ọlọ́run ọba ṣe. Ẹ̀dá ọ̀dà bí Ọlọ́run ọba, bẹ́ẹ̀dá padà bí Ọlọ́run, ọmọ ẹ̀dá ò ní ìlọ́jọ́ Adémọ́lá. Wẹ́rẹ́ ni ó máa fẹ́, wẹ́rẹ́ ni ó máa fẹ́, a máa fẹ́ lẹ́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 . Kó máa fẹ́ tẹ́kọ̀ọ́ àlàáfíà fún wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun káàkiri gbogbo Nàìjíríà. Báwo ni iṣẹ́ lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá ọmọ Adélékè lẹ́lẹ́ ni ó máa fẹ́. Ọkọ̀ títí Gbẹ́mọ́lá ọmọ Adélékè lẹ́lẹ́ ni ó máa fẹ́. Aláìlúwà ló sọ bẹ́ẹ̀, ó ní káàbọ̀ sílẹ̀ o, káàbọ̀ sílẹ̀ o. Gbẹ́mọ́lá káàbọ̀ sílẹ̀ o, káàbọ̀ sílẹ̀ o. Gbọ́mọ Adélékè káàbọ̀ sílẹ̀ o. Ọ̀nì òrìṣà ní kí ẹ. Káàbọ̀ sílẹ̀ o. Gbẹ́mọ́lá ní Jackson. Káàbọ̀ sílẹ̀ o. Ẹ̀gbẹ́ mi káàbọ̀ ìlú Ẹ̀dẹ́. Káàbọ̀ sílẹ̀ o. Olúworí mi lẹ́gbẹ̀ẹ́. Káàbọ̀ sílẹ̀ o. Gbẹ́mọ́lá mi lẹ́gbẹ̀ẹ́. Káàbọ̀ sílẹ̀ o. Tìmì Àgbàlé mi lẹ́gbẹ̀ẹ́ gbọ́gbọ́. Káàbọ̀ sílẹ̀ o. Gbẹ́mọ́lá ọmọ Adélékè. Káàbọ̀ sílẹ̀ o. Ọ̀fẹ́ o, ọkọ, ọ̀fẹ́ o, ọkọ, ọ̀fẹ́ o, ọkọ. Ọlọ́run kì í ṣe iná. Your Excellency, bó bá ti ń lọ, wọ́n ní ríṣà àti Tìmì Àgbàlé dání. Àìdẹ́ wá sí ìwọ́n dúró ṣinṣinṣinṣin. Aláìlúwà.
Sùn àrólé Odùduwà Ọ̀jájá ti dé, ọba Adéyẹyè o. Fúnra rẹ̀ ni ó dìde, a kì í fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rọ́mọ ẹni Ọ̀jájá fúnra rẹ̀ ni ó dìde. Kábíyèsí ọba tó dórí ẹrọ ọba rẹ̀ bí ó sùn. Àrólé Odùduwà Ọ̀jájá ti dé, ọba Adéyẹyè o. Alábàáfin lọ́ba ń pa Àkàndé bá Bátúndé. Kábíyèsí òkú sí ọkọ̀ mẹ́rin mi Ọ̀jájá. Àwọn kàmákò mi nílùú Kogi. Ọkọ̀ bẹ́ẹ̀ ló ń kẹ́ mi ọmọba. Lókè ìpàdé mi ìlú yìí. Ìyẹn ọmọ nífẹ̀ẹ́ àbúrẹ́. Ọkọ̀ ṣe mí Ọ̀jájá. Aláìlúwà mi ọkọ tèmi tọpẹ́. Ọkọ tèmi Elizabeth àtẹ̀mí. Ọkọ Fọláṣadé òkàrè Ọ̀jájá. Àròlé Odùduwà. Alábàáfin wọn bá pa Àkàndé bá Bátúndé. Torí ọba mò ń ṣe kọ́ńdúkọ́ńdú. Ọba tó ní lẹ́yìn ká ṣe parí. Ọ̀jájá Ògúnwùsì mi. Ògúnwùsì ọba o, ọba o. Ẹ sọ fún wọn nílé alára, ẹ sọ nílé àjẹrò. Àrólé Odùduwà Ọ̀jájá ti dé, ọba Adéyẹyè o. Èmùrè olómi méjì. Ọba lọ́wọ́lé, ẹnjìnìá ṣẹ́ẹ̀kù alówólé. Ọmọ òpè, òpó bí irun rẹ̀, omi méjèèjì lé mú rẹ̀. Kò tẹ̀kọ̀ mọ́lẹ̀ pọ̀ ní ìmùrẹ̀. Àwa ilé Odùduwà ọba. Ọba òkú sọ́wọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ agogo òun là ń jó ní ọba. Ṣẹ̀kẹ̀rẹ̀ agogo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.